Mo kí gbogbo wa kún ọdún tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà, Áfíríkà àti gbogbo àgbáyé. Èmi ni Olúfẹ́mi Òtúsànyà ọmọ májẹ̀mú tí gbogbo èèyàn mọ̀ sí bíṣọ̀bù tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ kí wa kú ìrọ́jú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Mo gbàdúrà wípé bólúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, a ó la ọdún yìí já pẹ̀lú ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ìdùnnú. Ohun gbogbo máa dẹ̀rọ̀ bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ lórúkọ Jésù. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àwọn journalist ṣe ń bi wá ní ìbéèrè. Ìdí nìyẹn tí máa fi sọ̀rọ̀, nítorí pé nígbà mìíràn kò ń sí àyè púpọ̀ láti sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní wákàtí yìí, mo fẹ́ kí gbogbo èèyàn kó tẹ́tí kó gbọ́ dáadáa. I want every one of us to listen to this word because it's so important. Àwọn oníwèé ìròyìn béèrè lọ́wọ́ mi, wọ́n ní kí ni a lè ṣe tí a fi lè mú kí àwọn ọmọ ológo tá a ti dá májẹ̀mú pẹ̀lú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí májẹ̀mú yẹn fi lè wá sí ìmúṣẹ nínú ayé wọn. Ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n fi béèrè yìí ni ìṣẹ̀lẹ̀ olórin tí ó ṣaláìsí láìpẹ́ yìí, èyí tí gbogbo ìlú ń mì tìtì káàkiri. Now, tí a bá wo ọ̀rọ̀ yẹn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ ló ti sọ̀rọ̀ lórí ẹ̀. I'm not going back to that again, but I just want to give us two, three, four points on how we can secure the future and the glory of our children. Ohun tá a lè ṣe tó lè mú kí ògo àwọn ọmọ wa àti májẹ̀mú tọ́lọ́run bá wọn dá kó wá sí ìmúṣẹ nínú ayé wọn. Àkọ́kọ́ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ òbí, tí a bá ti sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ kọ sílẹ̀, ó gbọ́dọ̀ wà ní àkọsílẹ̀. Olúwa wí pé ohun báyìí lọmọ yìí máa dì. Ohun tó Olúwa sọ nípa ọmọ yẹn wà very very important. Àkọsílẹ̀ gbọ́dọ̀ wà fún tí òbí ò gbọ́dọ̀ gbàgbé rárá. Èkejì ni wípé kí ni àwọn ohun tí Olúwa ní pé kí ọmọ yẹn máa ṣe àbí kó má ṣe? Ẹ jẹ́ ká wo Jésù Kristi Olúwa wa. Let's take Jesus Christ our Lord as an example, as a case study. Bó ṣe jẹ́ alágbára tó, nígbà tí áńgẹ́lì sọ fún Maria wípé ìwọ yóò bí ọmọkùnrin kan, a ó pè ní Emmanuel, yóò gba aráyé là, a ti fi wọ̀n wípé ọmọ tó ń bọ̀ yìí, ọmọ ológo ni, ọmọ tó ń bọ̀ yìí, olùgbàlà ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n bí ọmọ yẹn tán, a rán áńgẹ́lì Ọlọ́run sí Jósẹ́fù, ó ní gbé ìyàwó rẹ̀ àti ọmọ bí ọmọ ọwọ́ náà lọ sí ilẹ̀ Egypt. That is the instruction of God. Instruction tọ́lọ́run bá fún wa lórí ọmọ, ó wà very very important. Joseph àti Maria ò wé pé nítorí pé ọmọ yẹn jẹ́ ọmọ alágbára, nítorí pé ó jẹ́ ọmọ tó máa gba aráyé là, wọn ò gbé sílùú yẹn pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ó jẹ́ wípé ohun tọ́mọ wọn dì lónìí tí ò mú ògo wá fún ọmọ yẹn, àbí ikú tọ́mọ yẹn kú lójijì, ọ̀pọ̀lọpọ̀ òbí ló kọ̀ sí ẹ̀. Torí from the beginning you have to secure the life of your children. As you are doing that physically, medically, spiritually, it's very very important, because the spiritual control the physical. Ohun ẹ̀mí ló ń darí ohun ti ara. Now, wọ́n gbé Jésù lọ sí Egypt, ó ní tí ó fi bí, ó dẹ̀ bí ọmọ yẹn tán, wọ́n tún farabalẹ̀ láti gbọ́ ohùn Olúwa. Olúwa ní níwọ̀n yìí, mo ti parí iṣẹ́ mi, ẹ lè gbé ọmọ yẹn padà. Instruction of the Lord. The second thing you must understand is that you must follow the instruction given to you concerning your children. Kí ló wá sọ nípa àwọn ọmọ rẹ? Ó ní láti mọ̀, ó dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Ìkejì nìyẹn. Ìkẹta ni wípé ṣé ní gbogbo àwọn òbí, tẹ́ bá wo story ọmọ yẹn Mohbad, ẹ rí pé wọ́n ní ó fẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ni ò bá dì, pé torí wọ́n ti sọ pé ó máa jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó máa ní òkìkí káàkiri àgbáyé. Now, when you understand that ìránṣẹ́ yẹn máa jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ibi tí ó máa fi tó máa ti dàgbà, ó gbọ́dọ̀ dàgbà sí ibi tí ọ̀rọ̀ Ọlọ́run máa ti máa jáde. Ẹ gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ Ọlọ́run máa bọ́ ní gbogbo ìgbà. Orú ọmọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run máa bọ́ ní gbogbo ìgbà. Ọmọ tó lọ́ọ́ bá ní pé ó máa kọrin là, ẹ gbọ́dọ̀ mú lọ sí ibi tó yẹ kó máa ti máa kó ẹ̀kọ́ nípa ti orin. Ẹ bá dẹ̀ wọn òyìnbó, tó bá ti wọ ọmọ ní kékeré, wọ́n á wò pé nǹkan báyìí lọmọ ìfẹ́ dì, wọ́n máa mú ọmọ yẹn sí training at that tender age. But ọ̀pọ̀lọpọ̀ àwọn atajẹ́ èèyàn dúdú àwọn ṣe bẹ́ẹ̀. Now, bàbá ẹ̀ lè jẹ́ òjìṣẹ́ Ọlọ́run lóòótọ́. Ìjẹ́ bàbá ẹ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́? Ìjẹ́ bàbá ẹ̀ tọ́ sọ́nà nígbà tọmọ yẹn ń dàgbà bọ̀? Àwọn ọ̀rẹ́ wo ló ń bá rìn? That is number one, because you have to secure their lives. I get it.
In accordance with whatsoever God have told you about that child. Kí ló wá sọ fún ẹ nípa ọmọ yẹn? Nígbà tí mo wà ní kékeré, òbí mi sọ wípé Olúwa ti sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ló máa jẹ́. Now, daddy mi ò sábà lọ sí church, but mo rántí nígbà yẹn pé tí bá ní mo lọ church, my father will never ask me not to go. In fact, ó máa sọ pé, "Oh, what time? Tètè máa lọ church." Lọ́jọ́ kan ní bàbá mi pè mí, ó sọ pé Olúwa ti sọ pé òjíṣẹ́ Ọlọ́run ló máa jẹ́. Now, wọ́n try láti máa rán mi lọ sílé ìjọsìn láti lọ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ní ìgbà tí Ọlọ́run pè mí, lẹ́yìn ìgbà tí mo kàwé tán, tí mo ṣiṣẹ́ ní insurance company, tọ́lọ́run pè mí, tí mo sọ fún daddy mi pé God called me, bàbá mi sọ fún mi wípé òun ti mọ̀ wípé Ọlọ́run sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun máa lò mí, pé so àwọn ò ní anything against ẹ̀, and he supported me before he died. Kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn. Now, ohun tọ́lọ́run sọ pé ọmọ rẹ máa dì, ìjẹ́ o tẹ̀sí, ìjẹ́ o gbégbèsè lórí ẹ̀? Tọ́lọ́run bá ní wọn máa di doctors, o ò fún ọmọ ẹ lórí ọ̀fẹ́ láti kàwé, báwo ló máa di doctors? Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú lọ́lọ́run máa ń dá nípa ọmọ, ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú lọ́lọ́run máa ń dá nípa ènìyàn tí ò ní wá sí ìmúṣẹ if you don't take the right step at the right time. Ẹ wo Samueli, màmá ẹ̀ ló sọ wípé èmi yóò fi fún Ọlọ́run. In the book of Samuel, First Samuel 1, ó lóun á fún Ọlọ́run tó bá lè fún mi ní ọmọ yìí. Ọlọ́run dẹ̀ fún. Samuel chapter 2, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Chapter 3, ó fulfill ọ̀rọ̀ yẹn, ó mú ọmọ yẹn lọ sí ọ̀dọ̀ Eli tó jẹ́ wòlíì for him to be trained. I get it. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò jẹ́ kí ọmọ ẹ̀ kó la ọ̀nà tó gba ọ̀nà tí wọ́n máa fi dé ilẹ̀ lérí wọn àti májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé. And that is why I want all the parents to please, as from now, you must understand all these steps. The fourth one tá a gbọ́dọ̀ ṣe òun ní pé gbogbo òbí gbọ́dọ̀ máa gbàdúrà fún ọmọ wọn. Tó o bá busy jù, tó o bá lè gbàdúrà fún ọmọ ẹ, ayé lè wọnú ayé ọmọ ẹ tó da ayé ọmọ ẹ rú. And that is why ọjọ́ ọ̀la wa ni ọmọ. A gbọ́dọ̀ máa fi àdúrà máa ràn wọ́n lọ́wọ́. Ìwọ ọmọ yìí ò ní bàjẹ́. Ìwọ ọmọ yìí, ayé ò ní dàrú. Ìwọ ọmọ yìí, wàá ṣe rere. Ìwọ ọmọ yìí, wàá tẹ̀síwájú. Ìwọ ògo mi yìí, wàá dirú, wàá digba. I'm telling you, it's very very important. Ohun tó máa sọ sínú ayé ọmọ rẹ lówùúrọ̀ kùtùkùtù, ní ọ̀sán àti ní alẹ́ àti ní òru, ó máa wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló kàn ń sùn, wọ́n kàn máa sùn lọ, wọn ò gbàdúrà lórí ọmọ, wọn ò gbégbèsè kankan lórí ọmọ. Ìkarùn-ún ni wípé wo àwọn ọ̀rẹ́ tí ọmọ rẹ ń bá rìn. Ó ṣeéṣe kọ́mọ yẹn kó ìwà láyé tó bá yẹ pé kò bá irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn rìn. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó di òkú lónìí, àwọn tí wọ́n bá rìn, àwọn ọ̀rẹ́ tí wọ́n bá rìn, ó pẹ̀lú ohun tó sọ wọ́n di òkú ọ̀sán gan. Ẹ máa rí àwọn ọmọ míì, wọ́n bẹ̀rẹ̀ sí ní indulge, wọ́n bẹ̀rẹ̀ sí ní engage nínú ohun tí ò da. Kí ló fà á? Àwọn ọ̀rẹ́ tó ń bá rìn pẹ̀lú. You must look into that. Àwọn ọ̀rẹ́ wo ni ọmọ yẹn ń bá rìn? Tí májẹ̀mú náà máa lórí ọmọ rẹ, tí wọ́n bá bá ọ̀rẹ́ tí ò dára rìn, ọmọ yẹn lè má fulfill májẹ̀mú yẹn o. I am telling you today, I'm a spiritual man. I understand the tendency of the world, and I'm telling you the truth. Ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú ni ò ní wá sí ìmúṣẹ. Tó yẹ pé tọ́lọ́run bá ní dá májẹ̀mú pẹ̀lú ènìyàn, Ọlọ́run ti dá májẹ̀mú. God is not a man that will lie, nor is not a man that will repent. But let me tell you the truth, you also, you have your own things to do. You must take steps forward. A lè sọ pé tọ́lọ́run dá májẹ̀mú pẹ̀lú wa, pẹ̀lú àwọn ọmọ wa, àwa jókòó pé májẹ̀mú ẹ̀kọ́ wá sí ìmúṣẹ. Mo súre fún gbogbo ẹ̀yin òbí, ẹ ò ní sunkún ọmọ. Mo súre fún yín lónìí, bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ẹ ò ní faragbà lórí ọmọ. Ẹ ti ṣe làálàá lórí ọmọ, ẹ máa jèrè ọmọ. Lórúkọ Ọlọ́run alààyè, àwọn ọmọ yín máa débi ayọ̀, àwọn ọmọ yín máa débi ògo, àwọn náà máa ní ọmọ, àwọn náà máa tọ́ ọmọ, àwọn náà máa di ènìyàn, àwọn náà á jẹun ọmọ. Gbogbo ẹ̀yin òbí, ẹ máa jẹun ọmọ. So with this point, I want us to look into it very well. Then the sixth one, ẹ fi ọ̀nà Ọlọ́run kọ́ àwọn ọmọ wa. Gbogbo òbí pátápátá, no matter what ọmọ ẹ fẹ́ di, either musicians, either pastor, want to become an engineer, electrician, want to become whatsoever, doctors, lawyers, Ọlọ́run nìkan òun ni ọ̀nà. Without God, nothing can be done. Let's put them in the way of God. Ẹ máa rí ọmọ mi ló máa decide fún òbí ẹ pé òun ò lè lọ church, òun ò lè gbàdúrà ọkàn wàá dẹ̀ fọmọ yẹn lẹ̀. Tó bá fẹ́ káyọ̀ ọmọ yẹn kó da, jẹ́ kó mọ Ọlọ́run láti sìn ín lọ. Jẹ́ kí ọmọ ẹ kó bẹ̀rẹ̀ sí ní máa sìn Ọlọ́run. Ìwọ tó lẹ́yìn pé ọmọ ẹ dẹ̀ ti kúrò náà, tó ti dàgbà, tó yẹ pé kò sí ohun tó fẹ́ ṣe mọ́, ohun tó ní láti ṣe ní wákàtí yìí ni pé gba àdúrà fún wọn gbogbo tó bá wà. Bá Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú àgọ́ rẹ, èyí tó fi bí ọmọ náà.
Ọlọ́run, tó bá pé ara mi làwọn ọmọ ẹ ti jáde, mo fẹ́ kọ́ sóríire. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, májẹ̀mú tó bá ọmọ yìí dá, májẹ̀mú tó dá ni. Kò sí ọmọ kan, let me tell you this truth, the truth, and I want to hold it. Kò sí ọmọ kan tọ́lọ́run bá dá májẹ̀mú ayọ̀. Èṣù ló ń ba májẹ̀mú Ọlọ́run jẹ́nu ayé ènìyàn. That is why Ephesians chapter 6 ó fi sọ pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwọn amájàkadì, bí kò ṣe àwọn alágbára òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí tó fò lójú òfurufú, the spirit of the firmament. Àwọn ẹ̀mí yẹn ló sọ àwọn ọmọ yẹn dìdàkudà. Mo súre fún wa lónìí, bí a ṣe ń gbọ́ mi, àwọn ọmọ yóò ní dìdàkudà. Èmi ọmọ májẹ̀mú, májẹ̀mú Ọlọ́run nínú ayé mi, mo fi súre lónìí. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, gbogbo àwọn ọmọ rẹ èyí tó dàbí pé ayé fẹ́ sọ dìdàkudà, ọwọ́ Ọlọ́run á dá wọn padà sí ọ̀nà rere, á fún wọn ní ògo, á sọ wọn di ńlá, wọn á di ńlá, wọn á dirú, wọn á digba, ògo Ọlọ́run dẹ̀ máa fara wọn. Ẹ ká tẹ̀lé àwọn ọ̀rọ̀ yìí. Nígbà tá a bá lè tẹ̀lé, gbàwẹ̀ nígbà mìíràn nítorí ọmọ rẹ. All this point, I want us to hold it firmly. By so doing, you will see you are going to laugh and you are going to thank God concerning your children. Àwọn tí ò dẹ̀ tí ì bí náà, mo súre fún yín, ọmọ aláyọ̀ yín ti dé o. Ọdún yìí, ẹ máa bí ọmọ aláyọ̀ tí yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.